Káàkiri ibi gbogbo làwọn agbófinró ti ń wá àwọn bàbá olówó kan, àwọn bàbá olówó tó ran àwọn afẹ̀míṣòfò lọ́wọ́ tí wọ́n fi pa ogunlọ́gọ̀ èèyàn ní ṣọ́ọ̀ṣì Kátólíìkì ìlú Ọ̀wọ̀ lọ́jọ́ 5 oṣù kẹfà ọdún yìí. Ó lé ní 40 èèyàn táwọn apaniláìnídìí yìí dá ẹ̀mí wọn légbodò ní ṣọ́ọ̀ṣì Ọ̀wọ̀ náà. Bẹ́ẹ̀ ni wọ́n sọ ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn di aláàbọ̀ ara. Ṣùgbọ́n àwọn ọ̀daràn apààyàn tó ṣiṣẹ́ yìí ní àwọn bàbá kan nígbẹ́jọ́. Àwọn ni wọ́n pèsè owó tí wọ́n rí fi ṣe iṣẹ́ burúkú tí wọ́n ṣe yìí, nítorí ẹ̀ níjọba ṣe ń wá wọn. Àwọn agbófinró kò mú ọ̀rọ̀ náà ní kékeré rárá mọ́. Bí àwọn sọ́jà ṣe ń wá wọn làwọn DSS ń dọdẹ wọn, bí àwọn ọlọ́pàá sì ṣe ń wá wọn náà làwọn aláàbò ìbílẹ̀ bí Àmọ̀tẹ́kùn ń ṣọ́ wọn káàkiri. Kí ọkùnrin rí ejò kí obìnrin pa á, kò síjà níbẹ̀ ni wọ́n ń fi ọ̀rọ̀ náà ṣe. Kí ejò sá ti kú lohun tó ṣe pàtàkì lọ́kàn wọn. Àwọn agbófinró wọ̀nyí ń pawọ́pọ̀ láti rí i pé àwọn bàbá olówó oníbàjẹ́ náà kò ríbì kan ságbà. Bó jẹ́ òfurufú ni wọ́n fẹ́ gbà, bó jẹ́ ojú omi, bó sì jẹ́ ọ̀nà ilẹ̀, kí wọ́n mú wọn kí wọ́n tó sá lọ ni. Èyí ló ṣe jẹ́ àwọn ọlọ́pàá aṣọ́bodè gbogbo ló ń wo ojú ọ̀nà láwòfín ní pápá ọkọ̀ òfurufú ni o tàbí ibùdókọ̀ ojú omi, nítorí wọ́n ti taari orúkọ wọn àti bí wọ́n ti rí sí wọn. Wọn yóò sì mú wọn bí wọ́n bá lè bá ọ̀kankan nínú àwọn ẹnu ibodè náà kọjá. Ó lé ní ẹni 9 tí wọ́n ti kó, ìyẹn àwọn tí wọ́n lọ́wọ́ síṣẹ̀lẹ̀ náà àti àwọn tí wọ́n ràn wọ́n lọ́wọ́. Ọ̀dọ̀ àwọn yìí náà sì ni ìròyìn ti ń jáde pé àwọn bàbá olówó igbó kan mọ̀ nípa ọ̀rọ̀ yìí o, tí wọ́n náwó láti rí i pé àwọn ọ̀daràn náà ṣe iṣẹ́ ibi wọn. Ó wá jọ pé àwọn bàbá olówó wọ̀nyí mọ̀ pé awo ti ya, wọn kò sì fẹ́ dúró kí ilẹ̀ mọ́ bá olóró àwọn sí gbangba, wọ́n fẹ́ nà pápá bora. Ṣé ọjọ́ ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí ní ọ̀gá ológun pátá nílẹ̀ wa, ọ̀gágun Lucky Irabor ṣàlàyé pé ọwọ́ àwọn ti tẹ̀ nínú àwọn afẹ̀míṣòfò tí wọ́n pààyàn lọ́wọ́ yìí, tó sì dárúkọ wọn fáyé pé àwọn lẹni ibi tó ṣiṣẹ́ náà. Bó tilẹ̀ jẹ́ pé àwọn bíi 6 ló dárúkọ gẹ́gẹ́ bí afẹ̀míṣòfò tí ọwọ́ tẹ̀, síbẹ̀ àwọn méjì kan lọ̀rọ̀ ti ìlú Ọ̀wọ̀ yìí kàn, àgàgà ẹni tó ṣáájú wọn tí wọ́n ń pè ní Ibnu Malik. Ọ̀gá ológun náà ní àwọn ti kó àwọn yìí, ó sì dájú pé wọn yóò ka àwọn tó bá kù wọn nígbà tí ìyà gidi bá wọ̀ wọ́n lára. Ṣèṣì ni kò ní jẹ́ èyí ní ìbẹ̀rù àwọn olówó igbó yìí tí wọ́n fi faraṣoko. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ míì wà tó ń jà ràìnràìn lórí àṣírí kan tí gómìnà Akérédolú tú lọ́jọ́ ìṣẹ́gun yìí. Gómìnà náà ní àwọn èèyàn kan tó jẹ́ ìgbìrà ni wọ́n wá láti Kogi tí wọ́n wá jí àwọn èèyàn gbé tí wọ́n sì ń wá ṣiṣẹ́ afẹ̀míṣòfò wọn ní ìpínlẹ̀ Ondo. Ọ̀rọ̀ náà ká a lára nígbà tó ń sọ lọ́jọ́ náà. Ó ní kí gbogbo àwọn aṣáájú ìgbìrà tó wà ní ìpínlẹ̀ Ondo bá àwọn ọmọ wọn sọ̀rọ̀, nítorí kò ní ṣeé ṣe kó jẹ́ àwọn ẹ̀yà ìgbìrà tí àwọn ti jọ ń gbé bọ̀ láti ọjọ́ tó pẹ́ ni yóò máa wá jí àwọn ọmọ àwọn gbé lóńdó, tàbí tí wọn yóò sọ ibẹ̀ di ibi tí àwọn afẹ̀míṣòfò àárín wọn yóò ti máa ṣe iṣẹ́ aburú wọn. Gómìnà náà tún fi ẹsẹ̀ ọ̀rọ̀ náà múlẹ̀ ní ọjọ́ kejì, pàápàá nígbà tó gbọ́ pé àwọn aṣáájú ìgbìrà kan ń bínú lórí ọ̀rọ̀ tí òun sọ. Ó ní kì í ṣe pé òun pe gbogbo àwọn ìgbìrà ní afẹ̀míṣòfò tàbí ajínigbé, ṣùgbọ́n ohun tí òun mọ̀ tó dájú ni pé àwọn afẹ̀míṣòfò yìí ní ibùdó ńlá kan sí Òkéné. Òkéné sì ni olú ìlú àwọn ìgbìrà ní Kogi níbẹ̀. Ibi tí wọ́n sì wà yìí ni wọ́n ti ń jáde káàkiri agbègbè tí wọ́n ń ṣe iṣẹ́ láabi wọn. Gómìnà náà ní òun ti ní àwọn yóò ṣe ìpàdé pẹ̀lú àwọn aṣáájú àwọn ìgbìrà tí wọ́n wà lóńdó kí wọ́n lè kìlọ̀ fáwọn ọmọ wọn kí wọ́n ti ọwọ́ ọmọ wọn bọ aṣọ. Ìṣẹ̀lẹ̀ ìlú Ọ̀wọ̀ yìí ti kó wàhálà gidi bá àwọn afẹ̀míṣòfò àti àwọn ajínigbé tó wà ní gbogbo agbègbè ìpínlẹ̀ Ondo yìí, nítorí ohun tó hàn gbangba ni pé Akérédolú kò fi àwọn olórí ológun gbogbo lọ́rùn sílẹ̀. Òun náà kò sì dúró. Ohun tó sì ń jẹ́ kí wọ́n rí àwọn ọ̀daràn náà ṣà káàkiri rèé tí àwọn tó kù sì ń sá jìnnà sí àdúgbò náà nítorí wọn kò fẹ́ kí wọ́n mú àwọn. Ikú tí wọ́n fi pa àwọn olùjọ́sìn ní ṣọ́ọ̀ṣì ìlú Ọ̀wọ̀ nínú oṣù kẹfà náà kì í ṣe ohun tí ojú gbọ́dọ̀ máa rí. Ohun tí Akérédolú sì ń ṣe báyìí ni pé ọjọ́ tí a bá ríbi ní ibi wọlẹ̀, ejò tó bá gbé òkété mì, oúnjẹ ìkẹyìn ló jẹ.